Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wa níkànnì Otasansan TV lórí YouTube. Ẹ ṣé o, àdúpẹ́ o. Ìròyìn ilé tí a mú wá fún yín, òun náà ni ìpapòdà ọba aládé kan ní ìlú Ìsẹ́yìn. Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, bàbá ti jáde láyé, wọ́n ti darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn. Ní ìkéde òkú wọn ló wáyé ní èní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 24 oṣù keje ọdún tí a wà yìí. Ó kàn tiẹ̀ jẹ́ pé a ti gbọ́ ìròyìn yẹn láti àárọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé nílé iṣẹ́ Otasansan a máa ń ṣe ìwádìí àwọn ìròyìn kí a tó mú jáde fún yín. Lẹ́yìn ìwádìí wa ní a fìdí ẹ̀ múlẹ̀ wípé kábíyèsí ọba Láyélúwà Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, wọ́n ti papòdà, wọ́n ti darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn ní ẹni ọdún 62 lẹ́yìn àìsàn ráńpẹ́ ní ilé ìwòsàn UCH tó wà nílùú Ìbàdàn. Òní bàbá ti dákẹ́, tí gbogbo ètò sì ti ń lọ lọ́wọ́ láti gbé òkú bàbá lọ sí ìlú wọn ní ìlú Ìsẹ́yìn fún ètò láti sin bàbá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe àti tá a gbọ́, a gbọ́ pé oríṣiríṣi àwọn ètùtù àti àwọn ìṣe míì ló ti ń lọ ní ìlú Ìsẹ́yìn kó tó di pé wọ́n gbé òkú bàbá dé ìlú Ìsẹ́yìn fún láti ṣe òkú bàbá lọ́jọ́. Eléyìí náà la gbọ́, la ní kí a sọ fún yín gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀, òun náà ni a máa mú wá fún yín. Ẹ má gbàgbé láti bá ní subscribe sí ìkànnì yìí, kẹ́ ẹ sì bá ní like àwọn fídíò tí à ń mú wá fún yín, kẹ́ ẹ dẹ̀ máa bá ní comment, kẹ́ ẹ dẹ̀ máa bá ní share rẹ̀. Ẹ bá ṣe ń subscribe, kẹ́ ẹ máa bá ní share rẹ̀ kó lè bá a máa rìn jìnnà. Ẹ ṣé o. Gẹ́gẹ́ bí a tún ṣe gbọ́, a gbọ́ pé ọdún 2007 òun ni bàbá Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn tí wọ́n jáde láyé yìí, òun ni wọ́n gorí ìtẹ́ bàbá wọn gẹ́gẹ́ bí Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn. Tẹ́ ẹ bá dé gbàgbé, Asẹ́yìn yìí àná máa jẹ́ kábíyèsí ọba aládé tí ẹlẹ́ẹ̀kẹrin tí wọ́n ti papòdà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin oṣù 8. Ló máa jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin. Tẹ́ ẹ bá gbàgbé, láìpẹ́ yìí òun náà ni Olúbàdàn ti ìlú Ìbàdàn tí wọ́n papòdà, tí wọ́n bá Sọ́líù tí wọ́n papòdà. Bákan náà ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ náà papòdà. Aláàfin tìlú Ọ̀yọ́, àwọn náà papòdà. Bákan náà ni ti Olúkòyí ti ìlú Ìkòyí lé, àwọn náà papòdà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni. Eléyìí láàrin oṣù 8 síra wọn, òun náà ni àwọn eléyìí ṣẹlẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì Otasansan TV lórí YouTube. Eléyìí náà la gbọ́ o, la ní kí a sọ fún yín. Ẹ ṣé o, ẹ máa tẹ̀lé wa, kẹ́ ẹ sì máa wo àwọn fídíò tí a bá ń gbé wá sí orí ìkànnì yìí, àwọn ìròyìn tí a bá mú wá sórí ìkànnì yìí, kẹ́yìn náà lè bá mọ bí ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀ ní agbègbè yín, ní ìlú yín, ní ìpínlẹ̀ àti lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ káàkiri àgbáńlá ayé gbogbo. Ẹ ṣé o.